Wá bẹ̀rẹ̀ sí sọ pé ah, òun pọ̀ sí mi, Osimhen ò dáhùn. Osimhen dẹ̀ sọ pé ọ̀rọ̀ wa Ó ti ń yí padà.
ọ̀rọ̀ wa dẹ̀ yí padà.
Osimhen dẹ̀ sọ nínú fọ́nrán yẹn wípé ìgbà tí Finidi pò òun bá Finidi sọ̀rọ̀ pé ah, bàbá òun mọ̀ parẹ́ ò lé o, ṣùgbọ́n kóun tiẹ̀ wà nù pàgọ́, kóun máa bá wọn ẹmẹ̀wọ̀ òun sọ̀rọ̀, kóun máa fún wọn ní ìgbaniníyànjú bó bá ṣe ní tóun lè ṣe.
Àwọn
Òun mọ̀ pé òun ò lè gbá bọ́ọ̀lù lórí pápá, ṣùgbọ́n Láwùjọ yẹn, kóun wà nínú àpéjọpọ̀ yẹn, ṣùgbọ́n tóun bá lè ṣe, kóun máa ṣe létí pápá nínú ìpàgọ́.
ṣùgbọ́n kóun wà láwùjọ.
Òun ni tí Finidi, ẹni tí Osimhen sọ. Ṣùgbọ́n Finidi wá sọ wípé òun pè kò dáhùn, ṣùgbọ́n nǹkan kan tá a lè fìdí ẹ̀ múlẹ̀ ni wípé wọ́n pèrà wọn.
If I play, whether na club side, whether na for Nigeria, I dey play my heart out. I no care wetin anybody go talk. I do wetin I wan do. I just let everything go. You understand? But I no go allow that disrespect for anybody, because I dey respect person before I disrespect the person. I no go allow that nonsense. I no go allow that rubbish come put stain on my name. I no dey allow that nonsense. I think I don keep quiet enough. A lot of you all dey bring stupid agenda. Osimhen this, Osimhen that. Una no wan let my name rest for una mouth for my story. And I go post the picture also. And the screenshot. When I screenshot, when I dey follow Finidi dey talk. Because all of una dey believe say, all of una dey believe say person fit just keep quiet. Because
Tẹ́lẹ̀ bá a ṣe máa yọ owó ẹ̀ kúrò ló yẹ ká máa wá.
Èwo ló wà nílẹ̀ tẹ́lẹ̀?
Òun ní gbogbo tí mo ti kà lẹ̀ yìí, bíi pé Super Eagles ò ṣe dáadáa nínú qualifiers à ń gbá báyìí, kò mẹsẹ̀ yọ tó yẹ ká fi lọ sí ife ẹ̀yẹ àgbáyé ọdún 2026, àìtí ìborí kankan nínú ìsọ̀rí tá a wà, ata omi mẹ́ta, àpàdé ẹnu ẹ̀yọ̀ kan. NFF àti Finidi George, iye báyìí ni iye tó máa máa gbà fowó oṣù, iye báyìí kọ́ ni wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa. Ó sì ń fa lọ́gbọ̀lọ́gbọ̀ láàrin. Àmọ́ iye tí Finidi George ń gbà ní gbogbo ìgbà tó fi jẹ́ olùkọ́ni fún ikọ̀ Super Eagles. So gbogbo ìyẹn làwọn ọmọ Nàìjíríà sì ń jẹ lẹ́nu wípé ẹ jẹ́ ẹ wá kẹjọ́ lóòótọ́ sí wa, èyí tẹ́lóyìnbó ń pè ní transparency, ẹ ṣí wọn wá kó hàn. Gbogbo ìyẹn sì ń lọ lọ́wọ́. Àwọn kan sì ń gbé yẹ̀wò pé ah, ṣé Finidi George lẹni tó yẹ kó máa kó Super Eagles sòdí, àbóhun kọ́? Ṣó tọ́ lẹ́ni tó ṣó ní àmúyẹ láti kó wọn sòdí? Péyàn jẹ́ agbábọ́ọ̀lù tó mọṣẹ́ nígbà ayé tó fi ń gbá bọ́ọ̀lù, ó yàtọ̀ sí kéèyàn jẹ́ olùkọ́ni. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù lọ́lọ́kan tí ò ṣorílẹ̀-èdè kó tó parí láti mọ̀ wípé Osimhen ti ní ìfarapa, kò ṣe tó bójú, kò ṣe tó bò Gbogbo èèyàn mọ̀.
Gbogbo èèyàn mọ̀.
Àti sọ èmi gan, ó ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan bí eléyìí náà tí mo ti lọ tó jẹ́ eléyìí tán ti bí mí, tí mo ti sọ pé ah, n tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ó máa dùn wá, ó máa dùn Osimhen. Gbogbo wa láti mọ̀ bí ó yá bí ọ̀sẹ̀ 4 àbọ̀sẹ̀ 3 àbọ̀sẹ̀ 2 kí sáà yẹn tó parí ní ìfarapa yẹn ti dé.
Ní ó ń parọ́, ta ló ń sòótọ́ báyìí?
Ìyẹn làwọn ò tí wàá lè sọ báyìí, torí ìkànnì ń sẹ́ agbọ́n ń sẹ́ lọ́rọ̀ yìí báyìí nísìn, ojú olóko rè kẹ́ńdùkẹ́ńdù.
Kẹ́ńdùkẹ́ńdù, bẹ́ẹ̀.
Àwa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà dẹ̀ ní kíní ṣe ìfarapa fún jù. Osimhen náà dẹ̀ gbọ́rọ̀ yìí lẹ́nu Finidi fún rẹ̀, orí afẹ́fẹ́ ló ti lọ gbọ́. Òun náà wàá dé sí padà lábẹ́lé, orí afẹ́fẹ́ lòun náà ti sọ.
Òun náà wá bá afẹ́fẹ́. Torí tó bá torí afẹ́fẹ́ wá orí afẹ́fẹ́ lẹ́ka ti.
Bó ṣe wà, tí ó bá ń ṣe pé ẹ̀yin jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, ohun tí èèyàn tó ń kàn lọ tó kàn jẹ́ ọmọ Nàìjíríà lásán àbẹ́ anybody tí ò ń ṣe ọmọ Nàìjíríà kan tó bá gbọ́ ìròyìn yẹn, ohun tó máa dálẹ̀, opinion ara tiẹ̀ lá máa fi sọ̀rọ̀ later. Ẹ dẹ̀ mọ̀ pé ní ilé ẹjọ́ àwa ara wa tí ò ń ṣe ilé ẹjọ́ ìjọba o, ilé ẹjọ́ táwa fúnra wa, ẹni bá kọ́kọ́ rojọ́ ló ń jàre. So everybody ti ń mú camp ẹ̀, everybody ti ń mú àyè ara tiẹ̀ láì tí ìfarabalẹ̀ ṣiṣẹ́ ìwádìí lórí bó ṣe ń lọ. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, Ọmọyẹlé David, mi tí lè sọ pé èèyàn báyìí ló jẹ̀bi, èèyàn báyìí, ṣùgbọ́n àwọn méjèèjì lẹ́bi, àwọn méjèèjì lọ́pàá tí wọ́n dẹ̀ lè láre.
Kí wàá ní ẹ̀bi tí àwọn méjèèjì ní?
Òun lọ̀rọ̀ tó ń gbé sórí afẹ́fẹ́, ìjà tó ń jà lórí afẹ́fẹ́.
Ó dáa, ṣebí Osimhen, ṣebí ńgbà tó jẹ́ pé òun gbọ́ ohun tí Finidi George sọ lórí afẹ́fẹ́, tó náà sì bọ́ síta, ṣebí do me I do you ni, tí ó burú ni?
Kò tí ì burú jù tó bá wá síta, tó bá bọ́ sórí afẹ́fẹ́ láti sọ wípé báyìí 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 ló ṣẹlẹ̀ o, báyìí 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 ló ṣẹlẹ̀ o, ṣùgbọ́n o kò rí bẹ́ẹ̀ o. Àwọn ọmọ Nàìjíríà sì máa fẹ́ máa fojú sùnùkùn wò sọ́nà iwájú láti mọ ibi tọ́rọ̀ yẹn máa parí sí. Ṣùgbọ́n ibi tí wàhálà wà ní wípé o bọ́ sórí afẹ́fẹ́, o bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kùngbàkùngbè, o bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, o bẹ̀rẹ̀ sí ṣépè, ọ̀rọ̀ tí ò yẹ ká máa gbọ́ lẹ́nu. Ó yẹ kó mọ̀ wípé number one, gbajúgbajà agbábọ́ọ̀lù nìyẹn ní Nàìjíríà, láfíríkà.
ní gbogbo àgbáyé, gbogbo àgbáyé gan.
Ní gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ ni agbábọ́ọ̀lù tó ń gbámì ẹ̀yẹ fún kó o dáa jùlọ láfíríkà. Ipò tó wà yẹn, ipò ẹlẹgẹ́ ni. Ọ̀rọ̀ ó yẹ kó o máa ṣọ́ sọ ni. Ní ìsìn wa ń sọ ẹgbẹ́ Super Eagles o, kò ṣẹgbẹ́ bàbá òun o, tọ́ba fẹ́ òun kò irọ́ ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ lẹ́nu ẹ̀kọ́ nìyẹn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Tá a bá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá, ó jẹ́ nǹkan pàtàkì tí a ò kí ń fi ṣeré láwùjọ wa. Kí nìdí? Nítorí wípé ó ń dá wa lára yá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. So right now with me in the studio, mo ní Alàgbà David. Ẹ bá a dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó wọ́n.
Èmi ni Ọmọyẹlé Babátúndé David, ètí àwọn èèyàn náà túmọ̀ sí Leo Dave, torí Leo Dave, bẹ́ẹ̀ ni, Leo Dave.
Leo Dave.
So Alálàyé eré ìdárayá ni mo jẹ́ lédè òyìnbó gangan, ṣùgbọ́n bó ṣe jẹ́ pé tiwantiwa yìí náà, a gbọ́dọ̀ filẹ̀.
Nice one. A mix ẹ̀ papọ̀, àbí?
Kò sí wàhálà, a gbọ́dọ̀ àṣà ò gbọ́dọ̀ parun. Torí ẹ̀, inú mi dùn gidi gan pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, èdè tẹ̀ pé fún ẹ ṣe gidi gan.
Àtọ̀, thank you. Tí a bá ní ká wò ó, awuyewuye kan bẹ́ sílẹ̀ lórí ọ̀rọ̀ Finidi George àti Victor Osimhen. Ìgbà tọ́rọ̀ yẹn tó jáde síta, bí ìgbà tó bá yin bọ́ǹbù lójú òpó ayélujára, ó jẹ́ nǹkan tó kọ àwọn èèyàn lóminú gan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí alálàyé àwùjọ, so what can you say about that?
Ah, first of all, ohun tó ṣẹlẹ̀ yìí, àsìkò tí ò yẹ kó bọ́ sí rárá òun ló bọ́ sí. I mean, it's coming at a very wrong time. Kí ni ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé àsìkò lọ́wọ́lọ́wọ́ yìí, gbọ́mi sí omi ò tó wà láàrin NFF àti ikọ̀ Super Eagles. Ikọ̀ Super Eagles ò ṣe dáadáa tó, gbọ́mi sí omi ò tó wà láàrin àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú Finidi George àti Super Eagles. So eku ò ké bí eku lọ́wọ́, ẹyẹ ò ké bí ẹyẹ lọ́wọ́. Irú ìsìn nǹkan ló tún yẹ kí irú rògbòdìyàn yìí tún wá wọnú ẹ̀. Ètò wà ńlẹ̀ tẹ́lẹ̀, bá a ṣe máa yọwọ́ ẹ̀ kúrò ló yẹ ká máa wá.
Èwo ló wà nílẹ̀ tẹ́lẹ̀?
Òun ni gbogbo tí mo ti kà lẹ̀ yìí, bíi pé Super Eagles ò ṣe dáadáa nínú qualifiers à ń gbá báyìí, kò mẹsẹ̀ yọ tó yẹ ká fi lọ sí ife àgbáyé ọdún 2026, àìtí ìborí kankan nínú ìsọ̀rí tá a wà, ata omi mẹ́ta, àpàdé ẹnu ẹ̀yọ̀ kan. NFF àti Finidi George, iye báyìí ni iye tó máa máa gbà fowó oṣù, iye báyìí kọ́ ni wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa. Ó sì ń fa lọ́gbọ̀lọ́gbọ̀ láàrin. Àmọ́ iye tí Finidi George ń gbà ní gbogbo ìgbà tó fi jẹ́ olùkọ́ni fún ikọ̀ Super Eagles. So gbogbo ìyẹn làwọn ọmọ Nàìjíríà sì ń jẹ lẹ́nu wípé ẹ jẹ́ ẹ wá kẹjọ́ lóòótọ́ sí wa, èyí tẹ́lóyìnbó ń pè ní transparency, ẹ ṣí wọn wá kó hàn. Gbogbo ìyẹn sì ń lọ lọ́wọ́, àwọn kan sì ń gbé yẹ̀wò pé, ah, ṣé Finidi George lẹni tó yẹ kó máa kó Super Eagles sòdí, àbóhùn kọ́? Ṣó tọ́ lẹ́ni tó ṣó ní àmúyẹ láti kó wọn sòdí? Péyàn jẹ́ agbábọ́ọ̀lù tó mọṣẹ́ nígbà ayé tó fi ń gbá bọ́ọ̀lù, ó yàtọ̀ sí kéèyàn jẹ́ olùkọ́ni. Àwọn èèyàn sì ń gbé yẹn wò lọ́gbọ́lọ́gbọ́, ṣé Finidi ní, ṣé Finidi kọ́ ní tòsí mẹ́tú wá wọlé.
Ṣé Finidi gan ti.
Ó ti kọ̀wé fipò lẹ̀ báyìí, tá a dẹ̀ mọ̀ pé lórí ọ̀rọ̀ yẹn náà kò wọ́n jáde tán sí wa, because àwọn nǹkan sọ, àwọn nǹkan wà pẹ̀lú opinion wípé bóyá wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní, ṣùgbọ́n torí kó ṣe gbaṣẹ́ tí ò tí ì pẹ́, wọn wá fẹ́ kó dàbí wípé wọ́n tàbùkù bá orúkọ ẹ̀ lọ́n ṣe rọra ṣe lọ́lọ́wọ́ lóní ọlọ́wọ́rọ́ bẹ́ẹ̀ yẹn pé òkè jẹ́ ká ṣe báyìí, kọ̀wé fipò ẹ̀ lẹ̀.
Ọ̀rọ̀ á máa lọ, kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Òun ni ibi tọ́rọ̀ yẹn wà. So ibi tọ́rọ̀ yẹn wá ti wá bẹ̀rẹ̀ láàrin Finidi àti Osimhen, òun ni pé ó pè mí wálé, ó pè mí wálé láti wá ṣojú orílẹ̀-èdè bàbá mi. Now, kó tó di wípé qualifiers yẹn fẹ́ bẹ̀rẹ̀, kí sáà agbábọ́ọ̀lù tàwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù lọ́lọ́kan tí ò ṣe orílẹ̀-èdè kó tó parí, láti mọ̀ wípé Osimhen ti ní ìfarapa. Kò ṣe tó bójú, kò ṣe tó bò Gbogbo èèyàn mọ̀.
Gbogbo èèyàn mọ̀.
Àti sọ èmi gan, ó ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan bí eléyìí náà tí mo ti lọ tó jẹ́ eléyìí tán ti bí mí, tí mo ti sọ wípé, ah, n tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ó máa dùn wá, ó máa dùn Osimhen. Gbogbo wa láti mọ̀ bí ó yá bí ọ̀sẹ̀ 4 àbọ̀sẹ̀ 3 àbọ̀sẹ̀ 2 kí sáà yẹn tó parí ní ìfarapa yẹn ti dé. Nísìnyí Finidi ti wá pè ẹ́, oh sorry, Finidi ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ wípé, ah, Osimhen o, àmọ́ tó ń lọ, 'cause Osimhen náà sọ nínú fọ́nrán tó fi síta tó ti ń bínú, àṣemá sọ̀rọ̀ débẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ yìí Osimhen sọ náà pé, ah, Finidi pé òun o, ó bá òun sọ̀rọ̀. Ohun tó dẹ̀ sọ ni wípé, ìwọ Osimhen o, torí ìfarapa tó o ní, jókòó sílé táwọn ẹbí ẹ, máa gba ìtọ́jú bó ṣe yẹ kó o gbà. Kó tó wá di wípé later lọ́sọ̀wọ́ wájú sí la wá ń gbọ́ wípé, ah, Osimhen, gbogbo lọ́gbọ́lọ́gbọ́ tó ń ṣẹlẹ̀ ni pé Osimhen, Finidi wá bẹ̀rẹ̀ sí sọ wípé, ah, òun pọ̀ Osimhen, Osimhen ò dáhùn. Osimhen dẹ̀ sọ wípé ọ̀rọ̀ wá Ó ti ń yí padà.
ọ̀rọ̀ wá dẹ̀ yí padà.
Osimhen dẹ̀ sọ nínú fọ́nrán yẹn wípé ìgbà tí Finidi pò òun bá Finidi sọ̀rọ̀ pé, ah, bàbá òun mọ̀ parẹ́ ò lé o, ṣùgbọ́n kóun tiẹ̀ wà nù pàgọ́, kóun máa bá wọn ẹmẹ̀wọ̀ òun sọ̀rọ̀, kóun máa fún wọn ní ìgbaniníyànjú bó bá ṣe ní tóun lè ṣe.
Àwọn
Òun mọ̀ pé òun ò lè gbá bọ̀ lórí pápá, ṣùgbọ́n Láwùjọ yẹn, kóun wà nínú àpéjọpọ̀ yẹn, ṣùgbọ́n tóun bá lè ṣe, kóun máa ṣe létí pápá nínú ìpàgọ́.
ṣùgbọ́n kóun wà láwùjọ.
Òun ni tí Finidi, ẹni tí Osimhen sọ. Ṣùgbọ́n Finidi wá sọ wípé òun pè, kò dáhùn. Ṣùgbọ́n nǹkan kan tá a lè fìdí ẹ̀ múlẹ̀ ni wípé wọ́n pèrà wọn. Kò ṣe pé Finidi ò pè wá sílé, ó pè kó wá.
Ṣé Finidi fúnra ẹ̀ ti sọ pé, à, lẹ́yìn ìgbà yẹn ó ti wá, ṣé òun fúnra ẹ̀ ti padà sọ pé òun ń pè é nítòótọ́?
Ẹ wo, ibi tí ìṣòro yẹn ti wá wáyé gangan ni pé òun pè, kò jẹ́. Osimhen dẹ̀ ni ó pe òun.
Ó ní kò
Òun lòun fẹ́ wá, ṣùgbọ́n ó pe òun pé, ìwọ Osimhen o, Farabalẹ̀, tára ẹ bá ti le, o lè wá gbá bọ̀.
jókòó sílé.
Ibi tí wàhálà yẹn ti wá wá nìyẹn. Ibi tí ìṣòro yẹn ti wá láàrin tó ti wá fi di lọ́gbọ́lọ́gbọ́ nìyẹn.
Ẹ táwa ni ó ń parọ́, ta ló ń sòótọ́ báyìí?
Ìyẹn làwọn ò tí wàá lè sọ báyìí, torí ìkànnì ń sẹ́ agbọ́n ń sẹ́ lọ́rọ̀ yìí báyìí nísìn, ojú olóko rè kẹ́ńdùkẹ́ńdù.
Kẹ́ńdùkẹ́ńdù, bẹ́ẹ̀.
Àwa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà dẹ̀ ní kíní ṣe ìfarapa fún jù, torí tí olùkọ́ni, ok, kò ń ṣe olùkọ́ni mọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí tó ìwọ̀nba àgbà tí kíní ìfiṣẹ̀lẹ̀, ó ti máa dá èdè àìyedè lẹ̀ nínú ìpàgọ́ àwọn Super Eagles. Ó ti dá èdè àìyedè lẹ̀ láàrin àwọn ọmọ Nàìjíríà gẹ́gẹ́ bí olólùfẹ́. Ó ti dá èdè àìyedè lẹ̀ láàrin NFF fúnra wọn, torí kò sí bó ṣe fẹ́ jẹ́ ìtàwọn èèyàn ń pè ní èmi ní tiẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀yìnbó pè ní camping. Osimhen ti máa ní camp tiẹ̀, Finidi ti máa ní camp tiẹ̀. Gbọgbọlọgbọ ti ń wáyé lọ́wọ́ báyìí, àwa là ń jẹ́ ìrora ẹ̀. Ó dẹ̀ máa ní fara, ó máa ní bóyá palára ní o, Ó máa nípa tó máa kó lórí ife ẹ̀yẹ àgbáyé tá à ń wò lọ́nà yìí.
Ìpalára.
Now, ibi tí ṣìyẹn àti ìmẹ́ni tó jẹ̀bi, cause Finidi náà tún ti fohùn léde báyìí nísìn ipò òun ò tí ì jẹ̀bi ọ̀rọ̀ tí gbogbo tí Fini gbogbo tó Osimhen sọ lórí fọ́nrán yẹn o, wípé kò sí ìtójú òótọ́ ọ̀rọ̀ náà.
pé
Ṣùgbọ́n ibi tẹ́mi ti máa bá Finidi wí ni pé gẹ́gẹ́ bí àgbàlagbà, ló ó ti ṣe dé level kan tó yẹ pé ó gbà, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà gẹ́gẹ́ bí olùkọ́ni téèyàn ò kì í sọ ní gbangba. Èèyàn lè sọ lábẹ́lé. Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, ẹ̀yin náà mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà téèyàn ò sọ lórí afẹ́fẹ́. Lábẹ́lé a lè sọ.
Kámẹ́rà kí wọ́n sọ àwọn ọ̀rọ̀.
Exactly, cause àmọ́ tó lè fà létí àwọn olùgbọ́. Osimhen náà dẹ̀ gbọ́rọ̀ yìí lẹ́nu Finidi fún rẹ̀, orí afẹ́fẹ́ ló ti lọ gbọ́. Òun náà wàá dé sí padà lábẹ́lé, orí afẹ́fẹ́ lòun náà ti sọ.
Torí tó bá torí afẹ́fẹ́ wá orí afẹ́fẹ́ ló yẹ ká ti.
Bó ṣe wà, tí ó bá ń ṣe pé ẹ̀yin jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, ohun tí èèyàn tó ń kàn ń lọ tó kàn jẹ́ ọmọ Nàìjíríà lásán àbẹ́ anybody tí ò ń ṣe ọmọ Nàìjíríà kan tó bá gbọ́ ìròyìn yẹn, ohun tó máa dálẹ̀, opinion ara tiẹ̀ lá máa fi sọ̀rọ̀ later. Ẹ dẹ̀ mọ̀ pé ní ilé ẹjọ́ àwa ara wa tí ò ń ṣe ilé ẹjọ́ ìjọba o, ilé ẹjọ́ táwa fúnra wa, ẹni bá kọ́kọ́ rojọ́ ló ń jàre.
So everybody ti ń mú camp ẹ̀, everybody ti ń mú àyè ara tiẹ̀ láì tí ì farabalẹ̀ ṣiṣẹ́ ìwádìí lórí bó ṣe ń lọ. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, Ọmọyẹlé David, mi tí lè sọ pé èèyàn báyìí ló jẹ̀bi, èèyàn báyìí, ṣùgbọ́n àwọn méjèèjì lẹ́bi, àwọn méjèèjì lọ́pàá tí wọ́n dẹ̀ lè láre.
Kí wá ní ẹ̀bi tí àwọn méjèèjì ní?
Òun lọ̀rọ̀ tó ń gbé sórí afẹ́fẹ́, ìjà tó ń jà lórí afẹ́fẹ́.
Ó dáa, ṣebí Osimhen, ṣebí ńgbà tó jẹ́ pé òun gbọ́ ohun tí Finidi George sọ lórí afẹ́fẹ́, tó náà sì bọ́ síta, ṣebí do me I do you ni, ṣé ó burú ni?
Kò tí ì burú jù tó bá wá síta, tó bá bọ́ sórí afẹ́fẹ́ láti sọ wípé báyìí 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 ló ṣẹlẹ̀ o, báyìí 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 ló ṣẹlẹ̀ o, ṣùgbọ́n o kò rí bẹ́ẹ̀ o. Àwọn ọmọ Nàìjíríà sì máa fẹ́ máa fojú sùnùkùn wo sọ́dọ̀ iwájú láti mọ ibi tọ́rọ̀ yẹn máa parí sí. Ṣùgbọ́n ibi tí wàhálà wà ní wípé o bọ́ sórí afẹ́fẹ́, o bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kùngbàkùngbè, o bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, o bẹ̀rẹ̀ sí ṣépè, ọ̀rọ̀ tí ò yẹ ká máa gbọ́ lẹ́nu. Ó yẹ kó mọ̀ wípé number one, gbajúgbajà agbábọ́ọ̀lù nìyẹn ní Nàìjíríà, láfíríkà, ní gbogbo àgbáyé.
ní gbogbo àgbáyé,
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ ni agbábọ́ọ̀lù tó ń gbámì ẹ̀yẹ fún kó o dáa jùlọ láfíríkà. Ipò tó wà yẹn, ipò ẹlẹgẹ́ ni. Ọ̀rọ̀ ó yẹ kó o máa ṣọ́ sọ ni. Ní ìsìn wa ń sọ ẹgbẹ́ Super Eagles o kò ṣẹgbẹ́ bàbá òun o, tọ́ba fẹ́ òun kò irọ́ ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ lẹ́nu ẹ̀kọ́ nìyẹn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
Torí àwọn míì ń bọ̀.
Ife ẹ̀yẹ adúláwọ̀ tó lọ tán yìí, a mọ̀ pé ó sa gbogbo ipá ẹ̀, ṣùgbọ́n ká sọ ká gbé lórí ìdíwọ̀n, góò mélòó ló score gẹ́gẹ́ bí agbọ́wọ́ wájú? Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wàá wo tìyẹn.
Arúgbó ẹ̀ náà ń pa.
Effort ẹ̀ la kàn wò.
Akitiyan.
Akitiyan ẹ̀ la wò. Àwọn tó ṣe dáadáa jù ẹ lọ lórí pápá wà tí àjọ tó ń ṣe ètò ìgbábọ́ọ̀lù láfíríkà gan fọ́ fóun tẹ̀lú, irú Troost-Ekong, irú goalkeeper wa Nwabali.
Wọ́n balẹ̀.
A mọ̀ pé òun ṣiṣẹ́ wájú, ṣùgbọ́n tó o bá ń ṣiṣẹ́ wájú, tó bá ń jò lẹ́yìn, kò sí wúlò. So wọ àwa àfojúfòṣẹ́ wọn, kò ṣe pé àfojúfò tán pátápátá, ṣùgbọ́n àfẹ́ kó o nípò ìlú ọkàn pé ah, gẹ́gẹ́ bí ẹni tó ṣe gbé agbábọ́ọ̀lù tó dáa jù láfíríkà fún, ah, ó yẹ kí n ṣe jù báyìí lọ, cause o ò ṣe tó wọ̀n lórí góòlù àmọ́ agbáwọ̀ wájú fún tó bá ti lè máa mí àwọn, kò sí wúlò. Iṣẹ́ tó bá wùn ẹ̀ kó o máa ṣe. Kí n ṣàpẹẹrẹ fún yín, ó ní agbábọ́ọ̀lù Liverpool kan tó ń pè ní Darwin Núñez. Tẹ́ ẹ bá ń wo bọ́ọ̀ bọ̀bọ́ yìí lójúmọ́ lójoojúmọ́, ẹ mọ̀ pé ó ṣiṣẹ́ kárakára. Iṣẹ́ ó máa sáré kiri, á gbá bọ́ọ̀, ṣùgbọ́n ó yá mí sáwọn aṣọ. Ibi tí wàhálà tiẹ̀ ti dé nìyẹn. Gbogbo rẹ̀ sẹ́ni tó ń wo iṣẹ́ tó ń ṣe ò mí àwọn ní kókó. Gẹ́gẹ́ bí agbọ́wọ́ wájú, ó máa mi àwọn ní tó bá ti mì, ṣùgbọ́n àwo yẹn, ó wá jáde wá sọ pé ẹ Super Eagles o kò ń ṣe iṣẹ́ bàbá tiẹ̀ o, kìíní irọ́. Ó ṣe kò ṣe, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà náà ló sọ ẹ́ di gbajúgbajà láti under 17. Ibi tó ti di gbajúgbajà nìyẹn. So ibi tí gẹ́gẹ́ báwọn olóyìnbó ṣe ń sọ, ibi tá a ti ń jẹ àti ń ṣe gá síbẹ̀ torí ọjọ́ iwájú. Ó ní béèyàn ṣe lè lọ́wọ́rọ́ yọrẹ̀ kúrò nínú Super Eagles team láì fa lọ́gbọ́lọ́gbọ́, láì lọ bí onítìjà. Kí sàtà lò tán kó tó parí, Salah àti Jurgen Klopp wọ́n ní issue náà.
Ẹ má bínú, kẹ́ tó lọ síbi ọ̀rọ̀ Salah yẹn, mo fẹ́ fa nǹkan kan yọ́mọ̀ yẹn. Ṣe pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti rí bákan, ó sapá kan jà mọ́, tó sì jẹ́ pé àwọn yẹn sọ pé ọ̀rọ̀ yìí kò gba pé sùúrù tàbí à ń fi ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́, nítorí pé wọ́n ní téèyàn bá dákẹ́, tààrẹ á bá dákẹ́. Wọ́n ní ẹran títí Mohbad jọ́sìn kìíní àná, wọ́n ní bó ṣe sọ yẹn, wọ́n ló dá, wọ́n ní ó ti sọ tinú ẹ̀ nìyẹn pé ìwà tó dẹ̀ da nìyẹn.
Tẹ́ bá fọkàn bá mi lọ, táwọn aráalé náà bá sì ń fọkàn bá mi lọ, mo sọ pé kò sí tó léwu nu kó jáde wá sọ̀rọ̀, ṣùgbọ́n irú ọ̀rọ̀ tó sọ, ṣẹ́rí ìbájàre ọ̀rọ̀ yẹn, bó ti wá padà jẹ̀bi torí bó ṣe sọ̀rọ̀. Finidi nìkan kọ́ ló ń bá wínú fọ́nrán yẹn. Ó gbá àwọn ọmọ Nàìjíríà ṣépè, ó gbá àwọn ọkọ̀ ṣépè, kò ṣe gbogbo wọn. Ó gbé èpè gidi máa lọ sí mẹ́ńṣẹ̀ lẹ́nu agbábọ́ọ̀lù.
Bó ṣe lo pidgin ló ń lo
Ló ń lo Yorùbá, ló ń lo Gẹ̀ẹ́sì lẹ́nu agbábọ́ọ̀lù bẹ́ẹ̀. Ẹ̀yìn náà wá wò nísìn, pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi dárúkọ ààrẹ orílẹ̀-èdè wa, káàrẹ̀ náà wá jáde torí pé ẹ wo ọ̀rọ̀ táwọn ọmọ Nàìjíríà ń sọ sáré lójúmọ́, ẹ wo ọ̀rọ̀ táwọn èèyàn jàǹkànjàǹkàn ní orílẹ̀-èdè àti níta orílẹ̀-èdè tó ń sọ sáré lójúmọ́, káàrẹ̀ náà wá jáde kó wá bẹ̀rẹ̀ sí í gbà padà bọ́ sí irọ́. Level wà, ìpele wà. Bẹ́ẹ̀ ṣe wà, ìyàsọ funfun lẹ́wọ̀, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí bẹ́lẹ́dẹ̀jà, Mi ìfẹ́ ní kọ́kọ́ wẹ́lẹ́dẹ̀, mo kàn ń sọ ni. Ẹ bá bẹ̀rẹ̀ sí bẹ́lẹ́dẹ̀, ẹ mọ̀ pé ẹlẹ́dẹ̀ ò ní nǹkan kan láti pàdánù. Inú ra lòún gbé. Ẹ̀yin lẹni tẹ́ fẹ́ lose, ẹ̀yin lẹni tẹ́ fẹ́ pàdánù. Tó bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀, ó máa fi ẹ lè máa bọ́mọ òkókó jà ní ìsìn toró toró ó ṣẹ̀yìn, kẹ́ wá máa bá kẹ́ máa bá yẹ̀ṣẹ̀, àwọn èèyàn á wò ó pé ṣé nǹkan ò máa ṣe yín ṣá?
ẹni yóò ti máa
Ṣùgbọ́n ó ní béèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ibi tọ́rọ̀ yẹn wà nìyẹn. Salah àti Jurgen Klopp, mo ń sọ lẹ́ẹ̀kan, létí pápá lọ́ ti jọ ń tahùn síra wọn tí gbogbo ẹ̀dẹ̀mọ̀ àwọn oníròyìn kíákíá oníkálukú ti gbé. Ṣùgbọ́n gbàtà àwọn oníròyìn wá fọ̀rọ̀ wá Salah lẹ́nu wò, ẹ̀mọ́ tó ṣe ni, ó ní tóun bá sọ̀rọ̀ wàhálà máa ṣẹlẹ̀, kó dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n ó ti fẹ̀hónú ẹ̀ hàn. Gbogbo wa la àmọ́ tó ṣẹlẹ̀ pàtó, gbólóhùn yẹn, gbogbo wa la mọ̀ tó, gbogbo wa la lè rò wípé nǹkan báyìí ló fa wàhálà, cause wọn ò tètè gbé wọlé, ó dàbí tó ń bínú nìyẹn tá a rò, cause àwọn ò fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n tí ò ti sọ̀rọ̀ yẹn, n tó bá sọ̀rọ̀, àwọn èèyàn máa gbá mú, wọn wá ní wo ohun tó ṣẹlẹ̀ mọ́. Nísìnyí àwọn ìkànkùkù náà, àwọn tó ti gbá bọ̀ fún Nàìjíríà, oníkálukú wọn ti ń sọ̀rọ̀. Ẹ tẹ́ bá ṣàkíyèsí, ẹ notice pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn tó wà ní Super Eagles lọ́wọ́ báyìí, kò sí ìtó tí ì sọ̀rọ̀. Gbogbo wọn ń fi làákàyè gbé ni. Kò sí ìtó sọ pé Finidi ló ṣe dáadáa, kò sí ìtó sọ pé Osimhen ló ṣe dáadáa, cause wọ́n mọ̀ wípé ó níbi téèyàn ti ń bá gbà.
Ibi gẹrẹjẹ là bá gbà.
Ibi tí Finidi náà sì ti jẹ̀bi ọ̀rọ̀ nìyẹn. Tí wà tọ̀símẹ̀ bá ní wàhálà, ìwọ lólùkọ́ ni ẹ̀ pé ẹjọ́ sọ, ẹ má jẹ́ ó jáde síta. Kó tó jáde síta, ẹ ti kọ́kọ́ jọ sọ. Tí ò bá ti wá jáde, ibẹ̀ ni wàhálà ti máa, tí ò bá ti wá tẹ́ bá ti gbà, bóyá ń gbà ló lè ní à báyìí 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 ṣẹlẹ̀, ọmọdé ti bá sọ̀rọ̀, ó dẹ̀ lóhun ò gbà. Ṣùgbọ́n ẹ má sọ bí ìgbà tẹ́ ń jà.
Ó gbọ́dọ̀ ní àgbékalẹ̀.
Ó gbọ́dọ̀ lágbèkalẹ̀.
Ọ̀dà, ẹ̀ ń sọ̀rọ̀ nípa ti Salah àti kìnìlẹ̀ kan yá.
Ẹ̀hẹ́, òun náà ni mò ń sọ wípé ìgbà tí lọ́gbọ́lọ́gbọ́ ṣẹlẹ̀ láàrin wọn lórí pápánjọ́ yẹn, ọjọ́ ní gbólóhùn body language tó ń fi jọ sọ̀rọ̀, gbogbo èèyàn mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n gbà tó di táìmù táwọn àwọn akọ̀ròyìn tó bẹ̀rẹ̀ sí fọ àwọn méjèèjì ní kọ̀ọ̀kan, tó bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kò sí tó sọ wọn kan lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ abẹ́lé leléyìí. Nísìn gbogbo wa ti wá mọ̀ pé Finidi ti pé Osimhen, gbogbo wa ti mọ̀ pé Osimhen ní òun fẹ́ wá inú òkun àwa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn tó ń ṣàkóso NFF, ń tó fẹ́ rí ni pé kílẹ̀ ń mú jáde lórí pápá, ṣe ń fún wa ní tá a fẹ́. Ó ní àwọn tó ń pè ní in-house matters tí ò yẹ kó máa jáde. A kì í fọ dirty linen ní wa ní gbangba. Ibi tí wàhálà yẹn ti wá nìyẹn. So Osimhen náà gbé rẹ̀ sípò agbábọ́ọ̀lù tó dáa jùlọ láfíríkà lọ́wọ́ yìí. Ṣé mọ̀ pé tó bá di tó bá Kánò tiẹ̀ ṣe tó láti fún ní àmì ẹ̀yẹ míì, fídíò lásán ti bàjẹ́.
Wọ́n á wo
Fídíò lásán ti bàjẹ́. Finidi náà, àgbàlagbà máa jẹ́, àgbàdẹ máa ń gbà ní. Kò sí tá a máa ta ohun síra wa lórí afẹ́fẹ́ sí. Ẹ pera yín, ẹ bára yín sọ̀rọ̀, kò tí ì le tó yẹn. Kò sí tó ń ṣẹlẹ̀ láàrin tí ò tí ì ṣẹlẹ̀ rí. Osimhen yìí kan náà ní Napoli tó ń gbé kinní jáde lórí ẹ̀rọ ayélujára pé "Give me penalty, give me penalty." Tẹ́ ẹ bá rántí fọ́nrán yẹn ńgbà yẹn tán táwọn ikọ̀ Napoli tó fi ń ṣe yẹ̀yẹ́, ikọ̀ tó ń gbá bọ̀ fún nìyẹn. Gbogbo tá a rí tó kàn ṣe, ó kàn ó fẹ́ òníwọ̀n normal, ọmọ àlè lọ́ máa ṣẹ̀ tí ò ní bínú, ọmọ àlè náà lá máa bẹ̀ tí ò ní dáhùn. Ṣùgbọ́n ó fẹ́ òníwọ̀n bọ̀, kò jáde wá sọ̀rọ̀ kan lórí afẹ́fẹ́. Kí ló dé tó ṣe wá jẹ́ ńgbà tó di ti Super Eagles ló wá ń sọ̀rọ̀ sí sólùkọ́ ní ẹ anyhow? Odindi club tó ń play fún ló ṣe ẹ̀ náà lọ́ bẹ̀rẹ̀ sí fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Tí téèyàn bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ láti ta club yẹn ló yẹ kó gbèjà ẹjà, ṣùgbọ́n àwọn lọ́wọ́ ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́. O ò dẹ̀ torí ẹ̀ kó sọ̀rọ̀ kùngbàkùngbè sí o kàn fẹ́ onú ọ̀nà mà bíi orí wọn kò kí wọn, ó ṣe wọn gbogbo adẹ̀lá, gbogbo alátìẹ́ lẹ́yìn cause normal ọ̀ lè máa fojú ẹgún gi kó máa wò. Ṣùgbọ́n ní ìṣẹ̀lẹ̀ tí wàá ṣẹlẹ̀, o ò lè jáde. Tẹ́ bá wọnú fọ́nrán yẹn nínú Instagram tó ń lọ live yẹn, àwọn bíi Ighalo wọ́n ń bá sọ̀rọ̀ nínú live yẹn, àwọn player kan náà ń bá sọ̀rọ̀ pé kó end live yẹn nísinsìnyí, kó end ẹ̀, pé ó ti ń sọ̀rọ̀
Ẹni táwọn gangan ló padà já mọ́ lẹ́nu.
Ẹ ó ti ń sọ̀rọ̀ jù pé calm down. Kò sí ìtẹ́ máa pè nínú àwọn má lè gbàgbé Super Eagles àbí ikọ̀ orílẹ̀-èdè kankan tí ò ní tiẹ̀ tó fẹ́ sọ tó jẹ́ nǹkan tí ò dáa tó ti ṣẹlẹ̀ sí wọn. Kò sí tí ò ní
Ó ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́, nílé iṣẹ́, kò síbi tí ì ti ṣẹlẹ̀.
Kò sí ibi tí ó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n a máa mọ bá a ṣe máa ṣe. Ìjà ò lè ṣe kó má wáyé. Báwo la ṣe fẹ́ parí ẹ̀? Ṣọ́ọ̀ṣì mẹ́fẹ́ sọ fún mi pé òun àti Jose Peseiro wọn ò ní gbólóhùn asọ̀ ni.
Ṣùgbọ́n ó máa ní bó ṣe máa yanjú ẹ̀ lábẹ́ ilé. Finidi náà, àwọn ẹ̀rí pé gbogbo wọn lọ́jọ́ lẹ́bi, ṣùgbọ́n gbogbo wọn lọ́jọ́ jàre lápò ara wọn.
Ṣáwá fẹ́ sọ wípé ohun tí wọ́n ń pè ní orientation tàbí ká pè ní ìdánilẹ́kọ̀ọ́, ṣá fẹ́ sọ pé àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí pé wọn ò kí ń ní ni kí wọ́n tó dérú àwọn kò bẹ́yẹn?
Wọ́n ní, ṣùgbọ́n ṣẹ́rí tápàrọ̀ kan bá ti gorí ebè, ó ti ga ju ìtókù lọ. Ṣẹ́rí kò ń ṣe ní ẹ̀ka bọ́ọ̀lù nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí. Tẹ́nìkan bá ti ṣe bí ẹni ga ju ẹnìkan lọ, ó ti ṣe, ó ti lójú ara ẹ̀, ó ti ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Mo máa ń sọ kinní kan, àti àwọn agbábọ́ọ̀lù tá a rí, tá a tọ́jú dàgbà, tá a sọ dàgbábọ́ọ̀lù lábẹ́lé, àtàwọn tó yẹ pé àtòkè òkun lọ bí wọn sí tó padà wálé. Èmi ò ní problem pẹ̀lú àwọn tó wálé látòkè òkun, mi sì ní problem pẹ̀lú àwọn tó wà nílùú. Ṣùgbọ́n ibi tí wàhálà wà ní wípé ẹni tó bá ti jẹ́ pé Nàìjíríà ní last option ẹ̀, ló jẹ́ wípé tí ò wà lọ́nà míì tó fẹ́ lọ mọ́, tó dẹ̀ fẹ́ gbá bọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà wà lókùnkùn, èmi ò ń fẹ́ wọn. Ẹni tó bá ti rò pé òun tóbi ju Nàìjíríà lọ. Aṣọ ìgbá bọ́ọ̀lù tẹ́ ń wọ̀ yìí làwọn bíi Jay-Jay Okocha wọ̀ náà. Aṣọ ìgbá bọ́ọ̀lù tẹ́ ń wọ̀ yìí làwọn bíi Rashidi Yekini wọ̀. Ẹ̀dẹ̀ wo bí wọ́n ṣe Rashidi Yekini sọ wọn kan, ó ní kò sí ẹni ibi tó bá wùn kóun ti máa gbá bọ́ọ̀lù, tí Nàìjíríà bá ti pe òun léni, òun kẹ́rù òun lọ léni. Ìyẹn ló fi hàn pé eléyìí ní Nàìjíríà sọ̀kan. Nítorí fídíò tó ṣe mẹ́sẹ̀ yẹn, ó ṣòro pé ara ẹ̀ tara ẹ̀ ló ń dùn. Tó o bá ní tí Nàìjíríà lọ́kàn, irú fídíò ò ní jáde ní àsìkò tá a wà yìí. Tó bá tiẹ̀ máa jáde, wá kan sọ à wípé irọ́ o, olùkọ́ni pè mí o, ṣùgbọ́n o mo jẹ́ òun ló ní jẹ́ pé mo níbẹ̀. O ti jẹ́ ká mọ tó ṣẹlẹ̀, àwa la máa wá mọ bá a ṣe máa yanjú ọ̀rọ̀ yẹn láàrin ara wa nílé. Ṣùgbọ́n tó ti wá ń sọ̀rọ̀ pé ẹ kíní kan kíní kan, ẹ mi ò gbogbo ṣe wà, mo ti lose gbogbo respect fún olùkọ́ni. Irọ́ à nídìí ẹ̀. Kí n tún ṣàpẹẹrẹ, kò dẹ̀ ṣe Nàìjíríà nìkan ni irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Gbogbo èèyàn kan ló ń pariwo síta, wọ́n yanjú ẹ̀ lábẹ́lé ni. Leon Bailey, Jamaica ló ń gbá bọ̀ fún. Ó ṣẹ̀ wọ́ọ́rọ́wọ́ lórí ọ̀rẹ́ nínú national team pẹ̀lẹ́ ẹmọ àwọn oníròyìn wọ́n bẹ̀rẹ̀ sí
Wọ́n á pò lọ́fun, wọ́n á pò lọ́fun.
Ó wá nílò àti sọ̀rọ̀, ló wá sọ wípé ah, kò rọrùn wípé national team àwọn orílẹ̀-èdè àwọn ò fi bẹ́ẹ̀ gbárùkù sí football. Ó ní púpọ̀ nígbà táwọn máa ń travel fún international football, àwọn làwọn ń sanwó plane àwọn Fúnra wọn.
fúnra wọn.
Irú ìyẹn ní ìsìn tó bá ṣẹlẹ̀ ní, ṣé ó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà? Kò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìjọba ló sì ń sponsor wọn. Even tó bá jẹ wọn lówó, wọn ń san, but ìjọba ló sì ń gbẹ́rù wọn. Ìyẹn nìyẹn, fúnra ẹ̀ ló ń sanwó. Mo fẹ́ lọ play Spain, abẹ́lẹ̀sìn, fúnra wọn ló ń sanwó. Kò dẹ̀ torí ẹ̀ pariwo síta.
Mo rántí ìgbà kan tí Mikel Obi tó náà sanwó fáwọn kan kan tí wọ́n fi nípa pé wọ́n lọ gbá bọ́ọ̀lù nìkan. Ó dà, pẹ̀lú gbogbo eléyìí báyìí, ẹ̀kọ́ wa ló yẹ kí àwọn èèyàn kọ́. Mi wàá fẹ́ kó jẹ́ nídìí bọ́ọ̀lù tàbí eré ìdárayá nìkan. Ẹni tó bá jẹ́ pé ó ń lọ bí gíga, kí làwọn ẹ̀kọ́ tó yẹ kó kọ́ nínú ohun tó wà nílẹ̀ yìí?
Number one, bí mo ṣe sọ, kọ́kọ́ forílẹ̀-èdè ẹ̀ síwájú ju kó o fi ara ẹ̀ síwájú orílẹ̀-èdè lọ. Ìgbéraga ní síwájú ìparun.
Àwọn kan máa ń sọ pé torílẹ̀-èdè yẹn ò bá wọ̀ tiẹ̀ nǹkan.
Kò sórílẹ̀-èdè tí ò wọ̀ tẹ̀. Ibi orí bá dání sílé yàn gbé, téèyàn àfi kúrò ńbẹ̀ torí àfi dáyàn síbòmí, ibẹ̀ lèèyàn ṣì wà. Tí ò bá dá pẹ̀lú orílẹ̀-èdè, kò lè dá pẹ̀lú ní Nàìjíríà. Ò dá, Nàìjíríà ò dá. Ilẹ̀ kọ́ ló ń feel ẹ̀, òfurufú kọ́ ló ń feel ẹ̀, àwọn èèyàn tá a wà náà là ń jẹ́ Nàìjíríà tá à ń feel pé Nàìjíríà ò dá. So ìwọ ṣe pa tiẹ̀ nínú kó lè dá yẹn, number one. Then number two, gbólóhùn aṣọ àmà wáyé téèyàn bá, in fact, pẹ̀lú yín ọ̀gọ́ fún rẹ̀ lára ẹ̀rọ, ṣé kò tí ì ṣẹlẹ̀ rí tó yẹ pé ah, ṣé láfẹ́ wá ní kí n lọ lénìí ní àbí bàrà fúnra ẹ̀ wá máa bára ẹ̀ jiyàn? So gbólóhùn aṣọ àmà wáyé téèyàn bá ti pé ẹ̀ẹ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin bẹ́yẹn. Ṣùgbọ́n àti wáyé gbólóhùn aṣọ kọ́ ni wàhálà abẹ. Báwo la ṣe máa yanjú ẹ̀ tí ò wà ní mú wàhálà mi wà, tá a máa rọra paná ẹ̀ tó wà nílẹ̀ yìí, tá a tó ní fi dá wàhálà ńlá lẹ̀ bí irú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ tá à ń sọ yìí.
tí ò ní búrẹ́kẹ́,
Wàhálà ti pọ̀ nílẹ̀ tẹ́lẹ̀ bí mo ṣe sọ, NFF àti Finidi, Super Eagles àti olùkọ́ni, Finidi àti ọmọ Nàìjíríà, Finidi àti Osimhen. Ó ti pọ̀ ńlẹ̀ already kó tó ṣẹ̀ wá di pé lè tó à ń paná kinní kan, à ń jẹ́kuru kó tán láwo, àwọn kan tún ń gbowó ẹ̀ sí. Torí ẹ̀, gbogbo bí tá a bá ti bára wa, tá a bá ti ju àwa nìkan lọ, gbólóhùn aṣọ àwa, ìbejì ń jà, ọkọ àtìyàwó ń jà. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ yanjú ọ̀rọ̀? Ìkẹta òun ni wípé ohun tá a bá ti ń ṣe, ká máa fi tàwọn ọmọlàkejì síwájú tara wa náà. Kí ni túmọ̀ yẹn? Ni pé tó bá fi tẹnìkejì síwájú, Òun ni pé tàbí kó tiẹ̀ tó bá tiẹ̀ lè fi síwájú, gbé sẹ́gbẹ̀ẹ́ ara tiẹ̀. N tó bá ní fẹ́ kán ṣe fún ẹ, má ṣe fún yàn. Ó ń dùn yàn, ó ń káyàn lára. Òun dẹ̀ ni mò ń sọ yìí nísìn, táwọn méjèèjì àti Finidi àtọ̀símẹ̀ àti NFF, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán bá fi ti Nàìjíríà ṣe, wọ́n á wá bọ́ ṣe máa yanjú ọ̀rọ̀ yìí lábẹ́lẹ́ ni. Àwa là ń wo bọ́ọ̀tì inú wa ń dùn, wọn kú sanwó fún wa fúnra akàn gẹ́gẹ́ bí olólùfẹ́, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere. Ẹ worú ife ẹ̀yẹ adúláwọ̀ tó lọ́kọ, ẹ wo báwọn èèyàn ṣe gbárùkù ti Nàìjíríà, wọn ò fún wa lówó ẹ̀, ṣùgbọ́n inú wa ń dùn bá ṣe rí wọn tó ń ṣe dáadáa bọ̀. Ní ìsìn tó ń ṣe yánmayànmá, tó ń ṣe bó ṣe wù wọ́n, àwa là ń fìlì ẹ̀ jù. Àwọn ń gbowó tí wọ́n ń pè.
Ó dáa, mo fẹ́ sọ nǹkan kan kí n tó gbàgbé. Ìbéèrè yẹn ṣe pàtàkì. Àwọn èèyàn ní nígbà tó jẹ́ wípé wọ́n ní kí ló jẹ́ pé Osimhen gangan ló jẹ́ ní tó wà lọ́kàn àwọn èèyàn, tó pé wọ́n wò pé bí àìsí bẹ́ẹ̀ ni ò jẹ́ kí àṣeyọrí yẹn kó lè ṣeé ṣe, pé kí ló ń ṣẹlẹ̀, ibo nìkan tí wọ́n wá?
Bọ́n ti ṣe pinlẹ̀ ikọ̀ yẹn nìyẹn látìgbà tó Osimhen ti ń ṣe dáadáa. Òun ni àti wò wípé gbogbo team ló ní point man, ẹni kí n lo English yẹn. L'Argentina, Messi ni. Ní Portugal, Ronaldo ni. Ní Brazil, bóyá Neymar ni. Bẹ́ẹ̀ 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 làwa náà ti nírú ẹ̀rí tipẹ́tipẹ́. Ìgbà kan irú àwọn Okocha ní, ìgbà kan Enyeama, ìgbà kan Kanu, ìgbà kan tí ẹ wà tó yẹ pé gbogbo wọn ni. Irú ìgbà yẹn lèmi wá fẹ́ ká padà sí, tó jẹ́ wípé gbogbo ẹni tó bá ti wà nínú national team wa ni a gbé ọkàn wa lé ìpele máa ṣe dáadáa. Òun mo dẹ̀ tún ṣe ń sọ káwọn olùkọ́ni wò kọ́ máa wo talent nìkan, talent dáa, ṣùgbọ́n kọ́ wo ẹni tó ní ìfọkànsìn orílẹ̀-èdè yìí. Ife ẹ̀yẹ àgbáyé tó lọ, èèyàn kan wà tí mi ò fi bẹ́ẹ̀ gbárùkù tí nínú ife ẹ̀yẹ àgbáyé yẹn, ṣùgbọ́n nǹkan kan tí mi ò lè, òun ni Seidu Sanusi. Mo mọ̀ pé a lot of Nigerians náà ni wọn fi bẹ́ẹ̀ like performance, ṣùgbọ́n nǹkan kan tí mi ò lè yọ kúrò náà nínú interview kan náà tí mo ti sọ̀rọ̀ yẹn, òun ni pé bóyá ó gbá dáadáa bí ò gbá dáadáa o, ó ní fọkànsìn fún orílẹ̀-èdè yìí, ó fẹ́ ṣe Tó bá gbìyànjú sí i, ó máa dà.
Ó tiraka.
Ṣùgbọ́n ẹni tí ò bá ní ìfọkànsìn fórílẹ̀-èdè, kó ní talent jù bẹ́ẹ̀ lọ, tara tiẹ̀ là máa gbádẹ̀ máa ṣe farapa fórílẹ̀-èdè yìí. So àwọn olùkọ́ni ló máa mọ bó ṣe máa balance àárín yẹn. Osimhen ní kọ́kọ́ la gbọ́ iwájú ta ní tó dáa, Boniface náà wà ń bẹ̀, Onuachu náà ó ń gbìyànjú tiẹ̀, Terem Moffi, a ní irú àwọn Adémọ́lá Lookman, Iheanacho sì wà ń bẹ̀. Ṣùgbọ́n ibi tó olùkọ́ni bá ti wá ń create mentality yẹn wípé Osimhen ní, Osimhen ní, Àbò ibi tí wàhálà yẹn ti máa wà nìyẹn.
Àbò ń gbé ìfẹ́ nìkan.
Gẹ́gẹ́ bí olùkọ́ni, iṣẹ́ yẹn lè lóòótọ́, ṣùgbọ́n o mọ tó wà ńbẹ̀ kó tó gbàṣẹ́. Ìwọ ló mọ bó o ṣe máa ṣe táàrin gbogbo kọ̀ àfi gún régé, tẹ́nìkan ò fi ní máa lára ẹnìkan, tí ó sì pé ibi tó bá yẹ kó ti yẹ kó o pass wà wò pé ah, ẹni tó lùkọ́ni fẹ́ràn lélẹ̀ tí n tún fún nísìn àtúgbà score míì ní kìíní kan kìíní jẹ́ kó gbà fúnra mi. Irọ́, ibi táwọn èèyàn ti máa ní fọkànsìn. Èmi mo nífẹ̀ẹ́ gbogbo ọmọ Nàìjíríà tó bá ti ń fọkàn sí, àtọ̀símẹ́hún àti Sèdú Sanusi o, tó bá ṣàti ní fọkànsìn nínú ohun tó ń ṣe fún Nàìjíríà, kò sí wàhálà. Ibi tí wàhálà tèmi ti wá wà ní wípé tó bá ti ń rí rẹ̀ ga ju national team lọ, ibi tí wàhálà yẹn ti wà ní o ò ju national team. Àwọn ló fún ẹ ní platform tó fi ń showcase ara ẹ̀, and àwọn tó wá látòkè òkun náà wálé, ibi tó ti rò wó máa ti represent wọn tẹ́lẹ̀, o ò rí náà ló ṣe wálé. Tó Nàìjíríà yẹn náà ló ṣe kọ́kọ́ gbọ́dọ̀ gbé kárí. So ibi tí wàhálà yẹn ti wà nìyẹn. Osimhen dá, ṣùgbọ́n a ní Boniface, Boniface dá, a sì ní Iheanacho, Iheanacho dá, Terem Moffi ṣe wà. Tá a bá dẹ̀ ń wá àwọn agbọ́wọ́ ẹ̀yìn kí ife adúláwọ̀ tó lọ yẹn kó tó tán, lèmi ti ń sọ pé àà, Troost-Ekong ni òun la gbá bọ́ọ̀lù tèmi fún ife ẹ̀yẹ tó ń lọ lọ́wọ́ yìí, cause bó ṣe ń darí wọn lẹ́yìn ló ń gbà dáadáa, ó ń lead by example, ó dẹ̀ ń fọkàn sí. So ibi tí wàhálà yẹn wà nìyẹn. Osimhen ó dáa, Troost-Ekong ó dáa, Iheanacho ó dáa, ìfọkànsìn ni. So ọwọ́ olùkọ́ni ló wá wà láti mọ bó ṣe máa ṣe. Ẹ wo irú 2013 tá a gbà last, Stephen Keshi, ẹ lè sọ pé pàpà rẹ̀ lè gbà ju tẹnìkan lọ nínú even Ifeanyi Ubah tó score final goal, wọ́n treat ẹ̀, wọ́n ṣe gẹ́gẹ́ bíi pé òun náà ti wà nínú level àwọn Ahmed Musa àti Victor Moses, bíi level àwọn èèyàn àmà yẹn lọ gbé ilé ọpọ́n tiẹ̀ náà wá wà náà pé ah, gbogbo wa ẹ̀mẹ̀wà ni wá, ewu dúdú ló sì móríyá, ẹ̀mẹ̀wà ni wá. So ó dẹ̀ gbábọ̀ wípé àwọn ẹ̀mẹ̀wà mi ló ń gbà fowó pé ah, àwọn eléyìí ti jẹun gòkè àgbà, tó bá ti wà lórí fíìdì, kò sí ní táwa lè ṣe. Ibi tí wà láwọn, so ọwọ́ olùkọ́ni ló wà báyìí. Kò sí lọ́wọ́ àwọn olólùfẹ́, kò sí bó ṣe fẹ́ jẹ́ ẹni bá ń ṣe dáadáa lọ́wọ́ àwa àyìn. So àwa kọ́ la máa decide bí kò ṣe ṣe máa ẹni tí ò bá dẹ̀ ṣe dáadáa àsọ ẹ mọ bó lólùfẹ́ ṣe rí.
Ní tó bá múnú àwa dùn la máa sọ, tí ó bá dẹ̀ ti múnú wa dùn àṣọ, àwa kọ́ la ní favourite. Ẹni tó bá ń ṣe dáadáa lọ́wọ́, kò dẹ̀ sọ̀rọ̀ kó score goal. Àti mo ti ṣàlàyé tọ̀sí mẹ́bí, kò sọ̀rọ̀ kó score goal, kò ní ṣe ṣáà gbà tó yẹ kó gbá bó ṣe yẹ kó Gbà káyé rí.
Káyé rí.
Tó bá wà balẹ̀ nìyẹn. Àwọn ọmọ Nàìjíríà wọ́n jó lọ lé bàbá ẹ̀ ní Port Harcourt níta nìyẹn Torí pé ni wọ́n dùn sí bọ́ọ̀lù, òun dẹ̀kọ́ ló ń score goal.
nígbà yẹn bẹ́ẹ̀ ni. Torí pé bó ṣe
Bó ṣe múlé, bó ṣe ń ṣe, bó ṣe wà nìyẹn. Ṣàṣe àwọn olólùfẹ́ akọrin ẹ̀, á sọ̀rọ̀ àáyín ẹ̀. Tó bá dẹ̀ ṣe dákejì, àwa náà sọ tó fẹ́. Bó ṣe wà nìyẹn. Bọ̀ olùkọ́ni owó ò gbọ́dọ̀ yìnyín kan ju yàn kan lọ. Bí iṣẹ́ tiẹ̀ ṣe gbà nìyẹn, wàá ṣe bó ṣe yẹ kó ṣe, àparò kan ò gbọ́dọ̀ jù kan lọ nínú ikọ̀ yẹn.
Àwọn kan sọ wípé akọ́nimọ̀ọ́gbá gan nìṣòro ikọ̀ Super Eagles.
Akọ́nimọ̀ọ́gbá kọ́ ní ìṣòro wa, NFF ní ìṣòro wa lọ́dọ̀ tèmi.
Ẹ ṣe àwò.
NFF bá tán bá wo ohun tó yẹ kí ikọ̀ nílò, tán bá wá akọ́nimọ̀ọ́gbá tó kájú òṣùwọ̀n, mi ì sọ pé Finidi ò kájú òṣùwọ̀n, ṣùgbọ́n bí ọ̀tẹ̀, bí nǹkan kan, bí n tí ò làtàn sáwọn ọmọ aráyé lójú ló fi wọ ipò. Àmọ́ Kàchí wà ń bẹ́ẹ̀, ah, mo ti gbàgbé orúkọ kẹta, àwọn bíi mẹ́ta tó jọmọ Nàìjíríà lọ́ wà ń bẹ̀. Mi ì sọ pé wọ́n da jùlọ, àmọ́ táwọn náà máa wá gbé ṣe. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé bí Finidi ṣe wọlé, ó ní àwọn nǹkan kan tó ń lọ lábẹ́lẹ̀ wọ́n ṣe gbà. Ẹ wo Jose Peseiro tó lọ ní last time, wọn ò gbà torí ó mọṣẹ́ tán bẹ́ẹ̀ yẹn, wọ́n gbà torí wípé táwọn bá lè bá sọ̀rọ̀, a máa ṣe táwọn fẹ́. So this is not a puppet show. Ẹni tẹ́ ẹ máa gbà, tẹ́ bá ti fi àgbòlé kinní kan lọ́wọ́, ọ máa jókun ẹ̀ lẹ́nu bọ́ ṣe sọ nìyẹn. Ẹni tẹ́ ẹ máa gbà, tẹ́ ẹ máa sọ fún pé ó yá o, iṣẹ́ ti wà lọ́wọ́ ẹ o, máa ṣe lọ́kàn ṣe. Ẹni tẹ́ ẹ máa wá gbà, tẹ́ ẹ sì máa sọ fún pé èèyàn báyìí ni kò pè, èèyàn báyìí ni kò lò, èèyàn báyìí, ibi tíṣù yẹn ti wà nìyẹn. So olùkọ́ni gbóhùn fi bẹ́ẹ̀ kò láṣẹ láti pa lórí ikọ̀. Àwọn ló ń kọ́ àdẹ̀mọ̀ àwọn tó jẹ́.
Ìyẹn ni pé kòkòrò tó ń jó lẹ́bẹ̀ẹ́ ọ̀nà ẹ, onílù ẹ̀ wà nù.
Ó wà, èrò omi tó ń jó lórí mi, onílù ẹ̀ wà lábẹ́ odò. Ó ṣe wà ní àwọn ló ń tukọ̀ gba ìṣàkóso lọ́wọ́ olùkọ́ni tó ń tukọ̀ ikọ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ní pé ẹwọ ẹni tó kójú òṣùwọ̀n, ẹ gbà. Tí ò bá ti wá ṣiṣẹ́ dáadáa, ẹ lé. Ṣùgbọ́n ìfilẹ̀ kò ṣiṣẹ́, ẹ má gbàṣẹ́ ṣe lọ́wọ́ ẹ̀.
Ọ̀dà kíní kan tó tún wà ń bẹ̀ ni wípé ẹlòmíì wọ́n àgbà báyìí kí wọ́n ti yọ kúrò wọn, ó ṣe ń yí wọn padà ní gbogbo ìgbà ní gbogbo ìgbà yẹn tí ò léwu náà.
Ó léwu. Kí n má fọ̀rọ̀ bẹnu sọ̀rọ̀, ó léwu.
Ẹ̀yin náà sì lẹ́ni kan máa lé wọn tán bá ṣe dáadáa.
No, mi sọ pé ẹ tán bá ṣe dáadáa. Ìdí tó ṣe léwu fáwa ni wípé àwọn náà ló ń gbaṣẹ́ ṣe fólùkọ́ni tó bá gbà. Olùkọ́ni tẹ́ ẹ bá ti rí tó kájú òṣùwọ̀n, kò sọ́gbọ́n. Ẹ ti kọ́kọ́ rí inú bíi match mẹ́rin àkọ́kọ́, mẹ́ta àkọ́kọ́, lẹ ti kọ́kọ́ máa rí i pé àà, eléyìí ní tó fẹ́ offer, eléyìí ní tó fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn tẹ́ ń gbà, ẹ wo bàbá dílé dílé ta dó, ó fẹ́ bá wa, ó fẹ́ gbàfi fún wa. Ṣùgbọ́n bó ṣe yẹ kí Super Eagles máa gbá bọ̀kọ̀ ni èmi ti ń sọ even gbà ẹ ó sì pẹ̀sẹ́rò. Èmi ti ń sọ ká tó wọ àṣekágbá yẹn ni mo ti ń pariwo ẹ̀ pé ah, à ń wọ̀ lóòótọ́, à ń wọ̀ lóòótọ́. Ṣùgbọ́n báwa ṣe ìgbà táwa ń dàgbà, táwọn wo Super Eagles, àwọn èèyàn ń bẹ̀rù wa ni. Àwa kọ́ la máa máa dílé fún Burkina Faso, àwa kọ́ la máa máa dílé fún Togo. A máa gbá wọn, wọn á mọ̀ pé ah, Nàìjíríà làwọn fẹ́ bá play. Brazil gan mọ̀ sára. So
Argentina gan lóòótọ́ wọn.
Argentina, àwọn gan mọ̀ pé bí èrú bí nǹkan kan lọ́ fi ń borí, wọ́n mọ̀. So ibi àwa ti wá di Luton Town kalẹ̀ tá a máa dílé. Ibi tí wàhálà yẹn wà nìyẹn. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ní pé àwọn ẹ̀wòrú ikọ̀ àwọn obìnrin wa, olùkọ́ni tó ń coach iléèwé tí ò tí rí kọ́ tó ṣe gbòógì kan, òun la lọ mú wá kó wá coach Super Falcons.
Wọ́n dẹ̀ ṣe dáadáa.
Wọ́n ṣẹ̀ ń ṣe dáadáa ní, ṣùgbọ́n gbà tó kọ́kọ́ dé ńkọ́ bọ̀, kí ló mú wọn ronú kan irú yẹn? Mi ò sọ pé kò mọṣẹ́, ibì kan náà ló ti máa bẹ̀rẹ̀ bọ̀. Kò ń ṣe ṣẹ́ni téèyàn bá ń ṣe IT, òkè pátápátá kọ́ ló ti máa lọ bẹ̀rẹ̀, díẹ̀díẹ̀ ni. So irú coach yẹn kọ́ làwọn máa gbà fún team tó ti fẹsẹ̀ múlẹ̀.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn.
Àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Super Falcons, Super Eagles nílẹ̀ adúláwọ̀ yìí àti gbogbo àgbáyé, wọ́n ti mọ̀ wá náà. Ẹ wo irú bóyá irú Brazil yẹn nísìnyí, kán wá lọ máa gba coach tó ṣẹ̀ ṣe tán secondary school, kó wá máa kó irú Brazil sòdì.
Yóò lágbára díẹ̀.
Ẹ̀hẹ́n, kí wá ló dé tẹ́lẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀? Òun ni wípé ẹni tẹ́nu máa lè kà òun ló ń wá.
Ló ń wá.
Ẹni tó máa lè sọ pé ṣe báyìí tá a ṣe, tí ò ní máa là lé wọn lọ́wọ́ pé irọ́, èmi lolùkọ́ ni, èyí tí bá fẹ́ ni máa ṣe, òun ni wọ́n ń wá. Òun la ṣe wá dé level tá a wà yìí.
Ṣójútùú wá wà?
Ojútùú wà.
Ó yá, kí lójútùú ẹ̀?
Tọ́ Láàrin ara wọn náà lọ ti máa wọ́n máa pawọ́dà ní wọ́n máa tún wọ́n máa omi tuntun gbọ́dọ̀ rù kẹja tuntun kó wọ̀ ni.
Ṣùgbọ́n ẹnìkan ní ò gbé ìgbésẹ̀ yẹn, ṣó lè ṣe é ṣe ṣá?
Àárín wọn náà ní ṣá. Tọ́ bá lè jólóòtọ́ sí wa, tọ́ lè wà transparent sí wa, ó máa ṣeé ṣe. Super Eagles la pè wá. Tó bá jẹ́ ti àwọn ìràwọ̀ agbábọ́ọ̀lù, á ní ìyẹn òun ṣe wàhálà láti ẹ̀ má lọ sókè wọn lábẹ́lé.
Pé a ní.
A ní wọn tó pọ̀ jaburata. Àwa náà ń gbá bọ́ọ̀lù ní ládùúgbò wa, ń ráwọn mọ̀. Èyí ò dẹ̀ kí n ṣe professional level yet.
Bẹ́ẹ̀ni.
Káṣíṣe àwàsà àwọn tó jẹ́ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti fún wọn ní bó ṣe máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Á ní wọn, kò ń ṣe ìyẹn òun ṣe wàhálà.
Wọ́n kan wà Nígbà táwọn secondary school àtẹ̀gbẹ́ wọn burú jù.
Bó ṣe wà ní
Wọ́n máa ń gbá bọ̀ báyìí, wọn ò kí ló dé táwọn yóò lọ gbá bọ̀ fún Nàìjíríà.
Ẹ ti get bó ṣe wà yẹn. Ẹjẹ tún wá, ẹjẹ ṣọ́ọ̀kì yìí. Irú ìta wà ní ìsìn tẹ́nẹfẹ̀ fún ṣe irú Okocha yẹn nígbà ayé ó lè má wọ team. Kò ń ṣe torí àìní ẹ̀bùn, ṣùgbọ́n torí pé ọmọ mi rè mú síbẹ̀, ọmọ mi rè gbà síbẹ̀.
Ọmọ mi rè ẹgbà ọmọ mi
So ọ̀rọ̀ pé wọn ò ní jẹ́ kó olùkọ́ni ṣiṣẹ́, àwọn ló ń ṣiṣẹ́ fún un.
Kò ní ojú
Tó bá dẹ̀ tó ti dórí pápá náà, ó yá, eléyìí ló gbọ́dọ̀ gbá bọ̀ lẹ́nu, eléyìí ni ò gbọ́dọ̀ gbá bọ̀ lọ́la. Ibi tí wàhálà yẹn wà nìyẹn. So tó má ti lè ṣẹṣẹ ọ̀ṣẹ́ pàwòrì, tó ti fẹ́ tó fẹ́ yí, tó ń ready tínú wọn, tó lè fẹ́ kí Nàìjíríà kó ní lọ síwájú, wọ́n á ṣe.
Mo fẹ́ béèrè béèrè kan. NFF yìí, àwọn wo ló ń ṣàyẹ̀wò wọn? Torí ṣe pé tí àjọba wà, ó gbọ́dọ̀ láwọn tó ń bójú wò ó pé báwo náà ṣe ń ṣe sí ṣá, láwọn tó ń ṣàgbéyẹ̀wò.
Lórílẹ̀‐èdè wa, èmi rò pa ní, ṣùgbọ́n ó yẹ kájọ CAF náà máa ràn wá lọ́wọ́ bákan, ṣùgbọ́n wọn lè dá sọ̀rọ̀ orílẹ̀‐èdè pátápátá. Ní tó bá ti jọ mọ́rọ̀ football, díẹ̀díẹ̀ lágbára wọn ká. FIFA náà ò lè ṣe púpọ̀, díẹ̀díẹ̀ ní FIFA lè ṣe. Irú tí FIFA ṣe ń gbà yẹn nígbà tí àwọn ọmọ Nàìjíríà, àwọn kan dọ́gbọ́n olólùfẹ́ tó da MKO Abiola rú kìíní, ẹ mọ̀ kí FIFA fòfin ọ́n gbé ìjìyà tó tọ́ fún Nàìjíríà and everything bẹ́ẹ̀. So irú nǹkan mẹ́rin ló lè ṣe bọ̀. Láì ṣe yẹn, kò sí. Àwa ara wa náà ló yẹ ká máa ṣàkóso ara wa.
Wàhálà wa wà ń gbà náà o.
Kò tiẹ̀ ṣe tó yẹ kó lè tá a bá lòtítọ́ ọnú. Àwọn orílẹ̀-èdè tó kù tó ń ṣe dáadáa náà, kò sẹ́ni tó ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò, àwọn ara wọn náà ni, ṣùgbọ́n wọ́n ní ìfẹ́ pé orílẹ̀-èdè wọn kó bẹ́ sọ́wọ́ wájú. Ibo ni Croatia kan ti lálẹ́ wò tó dẹ̀ bẹ̀rẹ̀ sí di tí gbogbo ayé ń bẹ̀rù?
Ó mì, ó mì.
A mọ̀ pé kò ìgbàfẹ́, ṣùgbọ́n a lè fọwọ́ rọ sẹ́yìn.
Croatia.
Wọ́n á mọ̀ pé orílẹ̀-èdè tó fẹ́ bá ibì kan náà kò iná ṣe wọn kàn déédéé ṣe lọ́júmọ́ kankan jí kan ní ó yá wa fẹ́ máa gbábọ̀ dáadáa o. Wọ́n ní ìfẹ́ nú láti rí i pé orílẹ̀-èdè wa wọn ò dẹ̀ pọ̀ ọ̀hún tó Nàìjíríà, bóyá lọ́tọ̀ Èkó gan, ṣùgbọ́n wọ́n ní ìfẹ́ pé orílẹ̀-èdè yìí, àwa náà gbọ́dọ̀ di ohun tí ayé ń gbọ́.
Akitiyan yẹn.
Ẹ wo irú Iceland láwọn ọdún kan sẹ́yìn. Iceland ọkàn sáré ìfẹ́ inú ni. A dẹ̀ ń bẹ àwọn NFF, ẹ jọ̀ọ́, ẹ ràn àwa olólùfẹ́ lọ́wọ́. Kò sí táwa lè ṣe ju ká máa bá yín sọ̀rọ̀ náà lọ. Ẹ jọ̀ọ́, torí bó ṣe ń lọ yìí, Giant of Africa lápẹ́ra wa, kò ní ṣe lápẹ́ra wa ní gbogbo orílẹ̀-èdè ń pè wá wọ́n sọ wọ́n mọ̀ bá a ṣe jẹ́. Ẹ jẹ́, ẹ jọ̀ọ́, ẹ dá wa padà sí. Àwọn máa ní kéèyàn kò dá kéèyàn padà sí ẹsẹ̀ àárọ̀. Ẹsẹ̀ àárọ̀ tí wàá fẹ́ padà sí ẹsẹ̀ àárọ̀ pé àwọn orílẹ̀-èdè á máa bẹ̀rù láti bá wa play. Kò ṣe pé kọ́ máa rí wa kọ́ máa yọ̀. Benin Republic ń nà wá. Benin yóò tàbùkù bá Benin, ṣùgbọ́n ó jura wọn lọ. A mọ̀ ní gbogbo àwọn Benin gan mọ̀, gbogbo alájọ mọ̀, kò ṣe tó bò.
Àwọn nílẹ̀ adúláwọ̀ ìta bá máa rí orílẹ̀-èdè kan tó yẹ kó máa bá wa figagbága, kò ju bóyá àwọn Egypt, Cameroon, Nigeria, Tunisia, àwọn tó yẹ pé normal level tí wọ́n náà ti gòkè àgbà, kò ń ṣe àwọn tó yẹ pé wọ́n sì ń bẹ lọ́hùn ni. Àwọn tó yẹ pé nílùú wọn gan, FIFA ò tí approve stadium, tó yẹ pé country mi láti máa lọ bá wọn gbá ìlú tó yẹ ká gbá lé wọn, àwọn ọlọ́mọ á máa nà wá. Ọlọ́run á ṣàánú wa.
Ṣé àwa lè sọ pé bí eré bí àwàdà, ó ń jọ bí ogun ayé àbó àbí
Kò ń ṣogun ayé, kò ń ṣogun ayé. Tá a bá ti ṣe tán àti ṣẹṣẹ ọ̀sẹ̀ pàwòrì, a máa ṣe àìṣetán wa ni.
Ẹ ṣeun, mo fẹ́ràn gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ lẹ́ẹ̀gbọ́n Yorùbá dáadáa. Eléyìí tẹ́ ẹ sọ yìí, ẹ tún pòwe.
Àbí sùúrù ayé.
Ẹ̀yin olólùfẹ́ wa, tọ ọ̀rọ̀ rẹ o. A gbé ilé ìkalẹ̀ torí àwọn olólùfẹ́ eré ìdárayá jákèjádò àgbáyé. Èmi náà mo nífẹ̀ẹ́ sí eré ìdárayá pọ̀, kì í sì ṣe kéré mi. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ọmọyẹlé Babátúndé David lórúkọ mi.
Tọ ẹ ṣeun ṣeun púpọ̀. Ẹ á nígbà pé táwa tó pè nígbà míì, ẹ jẹ wá.
Lágbára Ọlọ́run.
Tọ ẹ ṣeun o. Tọ ọ̀rọ̀ rẹ o, ẹ já mèrò yín ní comment section. Tèmi tí ń tòótọ́, ànífẹ̀ẹ́ yín nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́ní. Ẹ máa share fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Welcome to the epitome of luxury living, nestled in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Eastlight Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome, ma. Yeah, can you tell me
Wow. It was through the glory of God. I appreciate Almighty God. It's a real opportunity. I'm so fortunate. I got to know about this place through a friend of mine who happens to be a realtor.
Okay, thank you, thank you. That's noted. Then, can you tell me how does this property align with your preference?
Oh, wow. It's such a comfortable and a nice place for me. Is I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that I so much appreciate.
Okay, that's good. Can you let me know what are the documents you got after you purchase the properties?
I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you God for this rare opportunity.
Thank you. Really appreciate you. Thank you.
Welcome.
Have a nice day.
Thank you very much.
Hello everybody, I welcome you to the allocation activities of today at Isnad Phase 1, and I'm using this medium from to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make, because it's never been easy getting a property at this kind of location at Shimawa Mowe, because it comes with a high price, and as we all know, development is ongoing. We have some other kind of properties as Isnad Homes and Properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at Idowo. See about how the allocation properties have been And it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is now, it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult, consult the professionals involved. Make use of at Isnad Homes and Property. So like I said earlier on, we have some that are already sold out and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down and also the number that will be displayed.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ lọ́wọ́ ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.